Al-Fatiha. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi Rabbil Alamin. Wahamani Rahim. Maliki Yawmiddin. Ah, lè clear.
Ẹgbọ́n náà tóbi jọ̀mọ́.
Allahu Akbar.
Délé.
Sir.
Èmi bá mi. Jọ, ṣé làpálàpá wà nínú orí ẹ ni? Jọ, torí Ọlọ́run, ṣé mo jẹ̀bi pé mo ní Délé o, dúró sílé o? So torí pé wàá wà nílé yẹn, ohun tó wá kú ẹkú ni pé kó máa ṣe nǹkan tó bá wùn ẹ́.
Daddy, kò ń ṣe bẹ́ẹ̀. Daddy, ṣe mọ̀ pé ọdún iléyà tó kọjá lọ, ìgbà tí mo lọ kí àwọn ọ̀rẹ́ mi, ẹ mọ̀ pé mo lọ́rẹ̀ẹ́ Christian, mo dẹ̀ lọ́rẹ̀ẹ́ Muslim. Ìgbà tí mo lọ kí àwọn ọ̀rẹ́ mi Muslim, so wọ́n wá ti fẹ́ máa fún wọn ní ẹran ọdún. Wọ́n wá ní ẹni tó bá ti lè ka alif, so lọ́ máa fún lẹ́ran ọdún. Ìgbà tó wá dọ́dọ̀ tèmi, mo wá ń ka John 3:16, "For God so loved the world." Wọ́n láwọn ò mọ̀, wọ́n wá fún mi lẹ́ran ọdún. Mo ké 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 ké, ìfàtẹ́ wo, mo bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, wọn ò fún mi torí mi kà á. So mo wá ní kó má wọ̀ wípé tó bá ti di next year, iléyà tó ń bọ̀, pé màá ti mọ̀ ọ́, á lè gbẹ̀ràn ọdún.
So torí pé òun ka Fatia?
Bẹ́ẹ̀ ni.
Torí pé o fẹ́ gba Ẹran ọdún iléyá
ẹran ọdún. tó ń bọ̀, 2026.
Jáde.
Tí bá téèyàn bá mọ̀ ní, tí bá mọ̀, tí bá kẹ́ran wálé, wọ́n á jẹ́ o.
Torí tí bá lẹ̀ ní òkò, tí bá lẹ̀ ní akọ òkúta, ṣé bóyá ó mọ ohun tó jẹ́ ní òpèrè òní Délé ọmọ wòlíì tí náà bá mi tó pọ̀ bá mi. Mo ti mọ̀ ipe tí n bá ti ń bọ̀ nílé, ilé ò lè wà lálàáfíà tí mo fi ilẹ̀ sí Délé. Ah, oh God.
Alẹ́ṣin lọ́yẹ̀, alẹ́ṣin lókè àdó, alẹ́ṣin ní mọ̀lédè tó fi gba kọ̀rọ̀ wọ ojú olú ọmọ Old Ife Road. Iwájú ọpọ́n ọfá, ẹ̀yìn ọpọ́n ọfá, olùkànràn lọ́tún, ọlọ́kànràn lósì, àárín ọpọ́n ìta ọ̀run, má fi pebi péré, má fi re pebi. Ọ̀sá méjì.
Ọ̀sà méjì. Àgọ́ onílé o, bàbá.
Àgòyà kọ́ máa wo kó wọlé wá, kí ọ̀gbẹ̀rì kó dúró níta.
Bàbá.
Sá.
Mo bẹ̀ yín. Bàbá.
Ẹ sá.
Mo fi Ọlọ́run bẹ̀ yín.
Ẹ má fọlọ́run bẹ̀ wá wò.
Ẹ jẹ́ ń bẹ̀ yín.
Ẹ má fọlọ́run bá wò.
Ẹ̀yin ọ̀tà lẹ wà. Ẹ̀yin ọ̀tà tí wọ́n ẹ̀yin ni mo lé lẹ́ẹ̀pẹ́ ẹ̀tẹ́ tó ti bọ́ sí ẹ̀yin ọ̀tà yìí. Torí Ọlọ́run, bàbá.
Ẹ má fọlọ́run bẹ̀ wá wò, daddy.
Ẹ máa sá lọ.
Daddy, ẹ má ta, kò sí nǹkan tó ń lé mi.
Ọ̀sà méjì ń lé yín.
Ah, daddy,
ọ̀sà méjì ń lé yín.
Daddy.
Ọ̀sà méjì ń lé yín. Ọ̀sà méjì. Ọ̀sà méjì. Ọ̀sà méjì ń lé yín. Àbí psychiatric ló yẹ kọ́ ọmọ ẹ̀ wà ní.
Ẹ bíbí.
Ó ṣe kí ni? Ó pàkàṣọ. Ọlọ́run lẹ ó máa jẹ́, Ọlọ́run lẹ ó máa jẹ́. Mo yarí lànà lóní lọ́la o, títí dé ayérayé. Ọlọ́run lẹ ó máa jẹ́. Ọlá ìjàkíjàkí jàkíjàkí ìgẹ́rì ìgẹ́dì ìgẹ́rì ìgẹ́dì ìjàkíjàkí jàkíjàkí jàkíjàkí jàkíjàkí, máma kan lẹ́sẹ̀, máma kan lẹ́sẹ̀. Ògo, ògo, ògo ní forúkọ mímọ́ rẹ̀. Ògo ní forúkọ mímọ́ rẹ̀. Àwọn èèyàn máa pera wọn ní ògo. Wọ́n gángan ní ògo, ògo tó kọjá ògo ìpàrìpàtẹ. Ẹlẹ́bẹ̀rí ẹsẹ̀lẹ̀ níwájú rẹ̀, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ló ń jẹ́ ẹlẹ́bẹ̀rí ẹsẹ̀lẹ̀ níwájú rẹ̀? Bàbá, gba ọkàn mi. Wọ́n tí wọ́n bẹ̀rẹ̀ fún láàárọ̀ yìí, ó ní àtìlẹ́yìn rẹ̀. Àjíǹde àti ìyè, tì mí lẹ́yìn. Ooo, tì mí lẹ́yìn, tì mí lẹ́yìn, tì mí lẹ́yìn. Bàbá o.
Ẹ̀yin lè pè mí.
Ta ni ẹ́?
Tìmílẹ́yìn ni.
Ṣé èdè kojú fẹ́ tiẹ̀ láyé ẹ̀?
Daddy, kí ló dé?
Get out of here, mo.
Bẹ́ẹ̀ lè pè mí.
O rí mood o ṣé o ja afọ́jú ni ẹ ni o rí mood, can't you see mood? Mo pè ẹ́, kí lè rẹ̀ mi ti máa pè ẹ́? Who are you? Tìmílẹ́yìn! Tìmílẹ́yìn!
Sáà!
Ó fẹ́ kàbùkù.
Ibẹ̀ lè pè mí.
Máa kàn ìdí nínú iyọ̀. Ta ni ẹ́?
Ẹ̀yin lè pè mí, Tìmílẹ́yìn mò ń jẹ́.
Ojú ẹ̀ fọ́ ni. Get out of here. Kí n ta lọ́tàdúrà olúwẹ̀. Olúwa dá mi láre. Àjíǹde àti ìyè dá mi láre.
Sá! Sá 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 sá.
Sá pé kí ni?
Dámiláre ni.
Ìwọ ló jẹ́ Dámiláre náà.
Bẹ́ẹ̀ni sá, èmi mo jẹ́ Mo jẹ́ Tìmílẹ́yìn.
Jẹ́ Tìmílẹ́yìn. Kí ló tún jẹ́?
Mo tún jẹ́ Emeka, mo jẹ́ Chinere, mo jẹ́ Chibuzo.
Ah.
Ndí kí ló dé?
Olúwa Ahmed mi.
Sá.
O tún jẹ́ Ahmed.
Bẹ́ẹ̀ mo ń jẹ́ bẹ́ẹ̀.
Olúwa Kwankwanso mi.
Sá.
Òun jẹ́ Kwankwanso náà.
Bẹ́ẹ̀ mo ń jẹ́ bẹ́ẹ̀.
Òun jẹ́ Kwankwanso.
Bẹ́ẹ̀ni sá.
Olúwa ìjàkíjàkí.
Mo ń jẹ́ bẹ́ẹ̀.
Get out! Òun jẹ́ jàkíjàkí àbí who are you? Àbí kò ń dààmú orí ẹ̀ ni? Ah, who are you? You are a disappointment. You are a disgrace. Wo bó ṣe rí.
Bàbá, mo wá yìn ọ́ lógo. Kò jẹ́ káyédè mímọ́ lẹ̀. Lọ́ngì ti dé, Jésù, mo wá yìn ọ́ lógo. Kò jẹ́ káyédè mímọ́ lẹ̀.
Ah, ìdèwò rèé, ta ló dé mi?
Ayé ló padà dì ẹ́ mọ́lẹ̀.
Ah, daddy, ah, sorry, come off, come off it. Lose me and let me go.
Gómìnà ni.
Ah, daddy, kí ni mo ṣe náà wá? Kí ni mo ṣe fún yín báyìí ti yàrá kí ni mo gbélé?
Ìkọjá àyè náà ń pè nǹkan tó ṣe yìí. Ó bẹ́ fún làbàtà, ó yọ bẹ́ẹ̀tì, ó ṣe kí ni?
Ń pàkàṣọ.
Tiẹ̀ pàkàṣọ, tiẹ̀ pàkàṣọ.
Ẹ̀hẹ́n, jọ̀wọ́ owó yẹn, orin wo ló kàn?
Ganu.
Ẹ̀hẹ́n, Ganu sí àbí? Yeah, that's my favourite song at the moment.
Tá a fẹ́ kàn sí nǹkan.
A máa kàn yẹn later. Ṣó yẹ ẹja kọ́kọ́ ṣe lé so arrangement yẹn lélẹ̀. Ganu, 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 Ganu sí, Ganu sí. Bàbá lè ganu, ìyá ganu, ẹ̀gbọ́n ganu, ọmọ ìjọ ganu. Ìwà nìkan lèmi mọ̀, àbí kì í ganu.
Ẹ wòrà kí ni ẹ dárúwọ yín ṣáà ní pé mò ń sùn bí lọ́wọ́. Kí ni èwo ní gánugánu wèrè àbí kílẹ̀ kí mò ń gbọ́ àtòjú oorun tẹ́ ń sọ gánugánu?
Ṣé mọ̀ pé lẹ́yìn Sunday tá a fẹ́ mú yìí ní àjọ̀dún wa, so ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ kẹ̀dẹ̀ tó bá sí pàjọ́dún tí ń bọ̀, wọ́n ti wá máa jókòó sí church dè yẹn, wọ́n á máa ganu pé ẹ máa fáwọn olówó aṣọ owó kìíní kan, so kó tó ní pé gbogbo wọn máa ganu sí church, so ká ti lè fọ́nrán yìí, ká lè sọ òkú ọ̀rọ̀ sí wọn kó tó dọjọ́ àjọ̀dún.
Bẹ́ẹ̀ni, wọ́n dà wọn lóhùn. Headquarter wa wà ní fìdí pọ́tẹ̀ wọn ní lọ́bẹ̀ bí náà wọ́n máa ganu. Ọmọ ń sùn bí ẹgbẹ́ lọ sí ẹgbẹ́ ganu.
Ẹ já lọ máa ṣe ẹ máa bọ̀.
Sorry o, sorry o. May God not allow them, make them kill you.
Kọ́ni ó Jésù wọ́n kọ́ni. Ah, orin kọ́ni eléyìí ti ganu.
Ẹ dájú ìbọn náà mo yí sí ganu. Ganu o, ganu o, ganu o.
Kúrò mi kẹta kó kúrò mi gẹni rẹ gẹni o. Àti ló máa ń ṣàwọn olórin gan-an. Òun rí olórin oyin tí ganu. Professor Okoro, when will you marry? This year, next year, second forever. January, February, March, April, May. Yeah. It's May. You are not like me. Mo jẹ́rìí ara mi. Ah, ah. Hello, hello, children.
Hello, hello.
Hey, hello, come, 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 come. Come, ẹ̀rù ń bà ẹ́. Are you scared? Ah, you are welcome. Hey, you are welcome to Atofarati. Parararara, rararara. You are welcome in the name of the Lord. Where's your food? Yeah, wọn ò gbóúnjẹ fún yín ni. Where's your mommy?
Ah, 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 what's going on here? Ìwọ gbé ọmọ, òun gbé ìyá. Ṣé ẹ realize pé ìyá ọmọ yìí ni ó gbé ni? Which is my wife. Gbé ìyàwó ẹ̀ sílẹ̀ jàre.
Oh, sorry, sir.
What's the meaning of all this rubbish? Ó gbé ìyàwó mi bẹ́ẹ̀ yẹn, that's bullshit.
I'm so sorry, sir.
My dear, fi wọ́n sílẹ̀, mo fẹ́ kọ́ tẹ̀ mí. Nígbà tí mo mú ọmọ wá síbí, tóun gbọ́ ọmọ tí wọ́n gbé mi. Irú rádaràda wo nìyẹn?
Oh no.
Ma, calm down. It's not like that. Cha, from the look of things, it's just a misappropriation of character.
Yes. What do you mean?
Now mo wá realize pé there's something going on between you and this man.
Oh no, it's not possible.
No, ah.
First time tí mo máa rí wọn lélẹ́yìí, ṣó ti yé yín sir? Mi ò jẹ́ mọ̀ mistake ni wọ́n ṣe wọlé. It is our normal duty to welcome our children very very well. So I thought Maybe they are twins or something. Ẹ má bínú, ìyá.
Hey, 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 ìdọ̀bálẹ̀ kọ́ ní wà. Ó kò wá make enquiries lásán, ó ti gbé ìyá ẹ̀. Tó ọmọ bá wá resume ńkọ́, òun á gbé ọmọ, ìwà á gbé ìyá ẹ̀ wọlé.
No, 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 stop survey, sir. Stop survey. I won't take that. From the look of things, sir, I think it is the coming together of a greater than and a less than, meeting at the point of equilibrium. It is the conjunction of eclipse of the sun and that of the moon.
Objection sustained.
meeting at a Clouded environment.
Do you realize that you are talking to my cupcake? The love of my life?
I'm sorry, sir.
The owner of my heart?
I'm sorry.
No, I won't tolerate it. Ọmọ yóò ní wá sí school yìí.
Èèyàn ò lè mọ̀, don't say that.
Ọmọ yóò ní wá sí school yìí mọ́.
Oh my God.
Kò ní wá sí daycare yìí mọ́. Ó yá, let's go home.
Ẹ má ṣe bẹ́ẹ̀, sir. Don't do that.
Let's go home.
Ẹ gbọ̀ngàn ṣe fault èèyàn náà náà. Ẹ́.
Ó gbé ìyàwó mi. Tó bá rí ìyá ìyàwó mi, wàá máa pọ́n mọ̀ nìyẹn. Yes, because ìyàwó mi sì ga ju ìyá ìyàwó mi lọ. Ah ah, ó dẹ̀ mo wà okay pẹ̀lú ẹ̀. I'm okay and I'm cool with it. Kò fún mi stress rárá, kò fún mi wàhálà rárá. Ó wá ń gbé ìyàwó mi. Nonsense.
Ẹ̀yin gan, this is parental abuse. It's a parental.
Ta ló sọ pé parental abuse ń bí? Ta ni?
I think it may be my mouth that uttered the statement of abuse.
Thank you, star. Nonsense.
Good luck.
Daddy, me like me yẹn, let's continue. When will I marry this year?
Mo rò pé nǹkan ń dààmú yín, ṣé ìjẹ́ pé ẹ̀jẹ̀ ẹ̀gbẹ́ ẹyẹ? Ẹ jẹ́ kó you just go inside and leave that when you marry. What's my when you.
I'm sorry.
Quick, quick, go inside and prepare any. Ẹ pọ̀ food ìkànnù àwọn ọmọ ẹ fún mi. When will you marry? You are fired sef. Ta ló ń bá yín ṣeré? You are hereby fired.